Àwọn olùgbé abúlé ko Ògùbà ló fi gbólóhùn ọpẹ́ wọn hàn látàrí bí wọ́n ṣe jáde lọ́pọ̀ yanturu láti wá síbi ayẹyẹ ìṣí omi tuntun tuntun eléyìí tí Dr. Amosu tó tún jẹ́ kọ̀ǹsẹ́yẹ níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tó ṣe ìlérí rẹ̀ fún wọn, tó sì mú ìlérí ọ̀hún ṣẹ. Ẹ̀tọ́ ni kó yẹ wá pé délégbé àdúgbò ọ̀hún, Olóyè Ganiu Hamidu Ọmọlẹ́gbẹ̀, tí gbogbo yìí mọ̀ sí Ọmọlọ́pẹ́, ló kígbàjarè ọ̀rọ̀ yìí sétí gbọ́ àwọn olóyè ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ láti ṣàánú wọn fún kàngádẹ̀rọ̀ eléyìí tí wọ́n ṣe tẹ́lẹ̀ rí tó dẹnu kọlẹ̀.
Ọ̀gá ẹ̀wà náà, Ọlọ́run fún wọn ṣe. Ọ̀nà ṣe omi fóni náà, Ọlọ́run fún un ṣe. Ọlọ́run àtọ̀gbéyàn lọ́wọ́ dìde fún yé àtọ́ṣe yóò ju yé lọ. À ń wá dòtò, à ń wá ná gbogbo ẹ̀ náà, ó ní kàtọ́ dìde kàtọ́ gbé ẹ̀ náà wọ̀ fóni lágbára ẹ̀dá gbogbo wa.
Dr. François Amosu.
Iná mi dùn lónìí sọ̀lí àwa ṣe omi yìí, àmọ́ mi sọ fún sékì sọ̀lí kó má jíjọ́ àfẹ́ ṣe omi lónìí, àwọn kọ́ bẹ̀ sí mọ́ mi wọ́n kó máa mọ́ mi lọ ìjọ àbọ̀ rẹ̀ yìí ká wá ká ṣe omi. Donc iná mi dùn, iná mi sì tó á dùn látòrí nǹkan sọ̀lí ètò yìí mo lè kẹ́ ṣe níjọ́ àkọ́kọ́ ẹ̀ ṣe, parce que bí kò bọ́ fètò sí nọ́nà ẹ̀ ló bá bàjẹ́, ibi ẹ̀ ti kó yẹn, ibẹ̀ náà látọ̀ padà sí.
Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ rèé lásìkò tó ń sọ̀rọ̀.
Donc àtọ́ ń gba bí ká tó ń sọ fún àwọn yọ nífẹ̀ẹ́ sílùú wọn, nítorí àwọn náà tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi lọ́tún lọ́sì lákúlákú wọn náà la Ọlọ́run àtọ́ lo olómi ẹ̀ látọ̀ wákàtọ́ ṣe nǹkan fún ní níbí láìpẹ́.
Ganiu Ọmọlẹ́gbẹ̀ náà pẹ̀lú ṣàlàyé nípa ìdùnnú ẹ̀ eléyìí tí ó fi léde lórí bí omi ọ̀hún bó ṣe dé tí ó di ṣíṣe.
A kò ohun ọpẹ́ náà lè mú àdúpẹ́ dọ̀ fún gbogbo àwọn tó ti iṣẹ́ náà, ó ní ó náwó omi náà. François Amosu náà, àdúpẹ́ dọ̀ fún fọlí òkèkè lọ́wọ́ àmà lọ, àdúpẹ́ lọ fún Monsieur Dina Simon.
Ìpè tí wàá lọ sọ́dọ̀ àwọn tí wọ́n tún jẹ́ onínúure bẹ́ẹ̀ tó wà ní agbègbè kan àbí ìkejì níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ láti ran ìjọba ọ̀hún lọ́wọ́. Kásùmùsùlà ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.